Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 25 nínú oṣù kejì. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú Lẹ́fítíkù orí 23, Lẹ́fítíkù orí 24, Ìhìnrere ti Lúùkù orí 3 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 22. Lẹ́yìn náà, a ka ìwé Òwe orí 8. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Lẹ́fítíkù orí 23. Àwọn àjọ̀dún ẹ̀sìn. Olúwa sì sọ fún Mósè pé, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí o sì wí fún wọn pé, àjọ Olúwa tí ẹ̀yin ó pè fún àpéjọ mímọ́ wọ̀nyí li àjọ mi. Ijọ́ mẹ́fà ni kí a ṣe iṣẹ́, ṣùgbọ́n ní ijọ́ keje li ọjọ́ ìsinmi, àpéjọ mímọ́, ẹ̀yin kò gbọdọ̀ ṣe iṣẹ́ kan nínú rẹ̀, nítorí pé ọjọ́ ìsinmi Olúwa ni nínú ibùjókòó yín gbogbo. Wọ̀nyí li àjọ Olúwa, àní àpéjọ mímọ́ tí ẹ̀yin ó pè lí àkókò wọn. Àjọ̀dún Ìrékọjá àti Àìwúkàrà. Ní ijọ́ 14 oṣù kìíní, ní àṣálẹ́ li àjọ ìrékọjá Olúwa, àti ní ọjọ́ 15 oṣù náà li àjọ àkàrà aláìwú sí Olúwa. Ijọ́ méje li ẹ̀yin ó jẹ àkàrà aláìwú. Ní ọjọ́ kìíní kí ẹ̀yin kí ó ní àpéjọ mímọ́, ẹ̀yin kò gbọdọ̀ ṣe iṣẹ́ agbára nínú rẹ̀, bí kò ṣe kí ẹ̀yin kí ó rú ẹbọ tí a fi iná ṣe sí Olúwa ní ijọ́ méje. Ní ijọ́ keje ní àpéjọ mímọ́, ẹ̀yin kò gbọdọ̀ ṣe iṣẹ́ agbára. Olúwa sì sọ fún Mósè pé, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí o sì wí fún wọn pé, nígbà tí ẹ̀yin bá dé ilẹ̀ tí mo fi fún yín, tí ẹ̀yin ó sì máa ṣe ìkórè rẹ̀, nígbà náà ni kí ẹ̀yin kí ó mú ìdì ọkà kan àkọ́so ìkórè yín tọ̀ àlùfáà wá. Òun ó sì fi ìdì ọkà náà níwájú Olúwa láti ṣe ìtẹ́wọ́gbà fún yín. Ní ijọ́ kejì lẹ́yìn ọjọ́ ìsinmi ni kí àlùfáà kí ó fì í. Ní ọjọ́ tí ẹ̀yin fi ìdì ọkà ni kí ẹ̀yin kí ó rúbọ akọ ọ̀dọ́-àgùntàn ọlọ́dún kan aláìlábùkù fún ẹbọ sísun sí Olúwa. Àti ẹbọ ohun jíjẹ rẹ kí ó jẹ́ méjì ìdámẹ́wàá òsùwọ̀n ìyẹ̀fun dáradára tí a fi òróró pò, ẹbọ tí a fi iná ṣe ni sí Olúwa, fún òórùn dídùn. Àti ẹbọ ohun mímu rẹ ni kí ó ṣe ọtí wáìnì ìdámẹ́rin òsùwọ̀n hínì. Ẹ̀yin kò sì gbọdọ̀ jẹ àkàrà tàbí ọkà yíyan tàbí ọkà tútù nínú ìpẹ́, títí yóò fi di ọjọ́ náà gan-an tí ẹ̀yin mú ọrẹ ẹbọ tọ Ọlọ́run yín wá, kí ó sì jásí ìlànà títí láé ní ìran ìran yín ní ibùjókòó yín gbogbo. Àjọ̀dún Ìkórè.
Láti ijọ́ kejì lẹ́yìn ọjọ́ ìsinmi ni ọjọ́ tí ẹ̀yin mú ìdì ọkà ẹbọ fífì nì wá, kí ẹ̀yin kí ó sì ka ọjọ́ ìsinmi méje pé, àní di ijọ́ kejì lẹ́yìn ọjọ́ ìsinmi keje, kí ẹ̀yin kí ó ka 50 ọjọ́, kí ẹ̀yin kí ó sì rú ẹbọ ohun jíjẹ titun sí Olúwa. Kí ẹ̀yin kí ó sì mú láti inú ibùgbé yín wá ìṣù àkàrà fífì méjì ti ìdámẹ́wàá méjì òsùwọ̀n, kí wọn kí ó jẹ́ ti ìyẹ̀fun dáradára, kí a fi ìwúkàrà yan wọ́n, àkọ́so ni wọ́n fún Olúwa. Pẹ̀lú àkàrà náà kí ẹ̀yin kí ó sì fi ọ̀dọ́-àgùntàn méje ọlọ́dún kan aláìlábùkù rúbọ, àti ẹgbọrọ akọ màlúù kan àti àgbò méjì, kí wọn kí ó jẹ́ ẹbọ sísun sí Olúwa, pẹ̀lú ẹbọ ohun jíjẹ wọn àti ẹbọ ohun mímu wọn, àní ẹbọ tí a fi iná ṣe, olóòórùn dídùn ni sí Olúwa. Nígbà náà ni kí ẹ̀yin kí ó fi òbúkọ kan rú ẹbọ ẹ̀ṣẹ̀, àti akọ ọ̀dọ́-àgùntàn méjì ọlọ́dún kan rú ẹbọ àlàáfíà, kí àlùfáà kí ó sì fi wọ́n pẹ̀lú àkàrà àwọn àkọ́so fún ẹbọ fífì níwájú Olúwa, pẹ̀lú ọ̀dọ́-àgùntàn méjì nì, kí wọn kí ó sì jẹ́ mímọ́ sí Olúwa fún àlùfáà náà. Kí ẹ̀yin kí ó sì kéde lí ọjọ́ náà gan-an, kí ó lè jẹ́ àpéjọ mímọ́ fún yín. Ẹ̀yin kò gbọdọ̀ ṣe iṣẹ́ agbára kan, yóò sì máa ṣe ìlànà fún yín títí láé ní ibùjókòó yín gbogbo ní ìran ìran yín. Nígbà tí ẹ̀yin bá ń ṣe ìkórè ilẹ̀ yín, ìwọ kò gbọdọ̀ ṣá ẹ̀bá oko rẹ ní àṣátán. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ pèsè ìkórè rẹ, kí ìwọ kí ó fi í sílẹ̀ fún àwọn tálákà àti fún àlejò. Èmi li Olúwa Ọlọ́run yín. Àjọ̀dún Ọdún Titun. Olúwa sì sọ fún Mósè pé, Sọ fún àwọn ọmọ Israẹli pé, Ní oṣù keje, ní ọjọ́ kìíní oṣù, ni kí ẹ̀yin kí ó ní ìsinmi, ìrántí ìfúnpè àpéjọ mímọ́. Ẹ̀yin kò gbọdọ̀ ṣe iṣẹ́ agbára kan, bí kò ṣe pé kí ẹ̀yin kí ó rú ẹbọ tí a fi iná ṣe sí Olúwa. Ọjọ́ Ètùtù. Olúwa sì sọ fún Mósè pé, Ijọ́ kẹwàá oṣù keje yìí ni kí ó ṣe ọjọ́ ètùtù, kí àpéjọ mímọ́ wà fún yín, kí ẹ̀yin kí ó sì pọ́n ọkàn yín lójú, kí ẹ sì rú ẹbọ tí a fi iná ṣe sí Olúwa. Ẹ̀yin kò sì gbọdọ̀ ṣe iṣẹ́ kan lí ọjọ́ náà yìí, nítorí pé ọjọ́ ètùtù ni, láti ṣètùtù fún yín níwájú Olúwa Ọlọ́run yín. Nítorí pé ọkọ̀kọ́kàn tí kò bá pọ́n ara rẹ̀ lójú lí ọjọ́ náà yìí, òun li a ó ké kúrò nínú àwọn ènìyàn rẹ̀, àti ọkọ̀kọ́kàn tí ó bá ṣe iṣẹ́ kan lí ọjọ́ náà yìí, ọkàn náà li èmi ó run kúrò láàrín àwọn ènìyàn rẹ̀. Ẹ̀yin kò gbọdọ̀ ṣe iṣẹ́kíṣẹ́ kan, Kí ó jẹ́ ìlànà títí láé ní ìran ìran yín ní ibùjókòó yín gbogbo. Ọjọ́ ìsinmi ni fún yín, kí ẹ̀yin kí ó sì pọ́n ọkàn yín lójú. Lo ọjọ́ kẹsànán oṣù náà lí alẹ́, láti alẹ́ dé alẹ́ ni kí ẹ̀yin kí ó máa pa ọjọ́ ìsinmi yín mọ́. Àgọ́ àjọ. Olúwa sì sọ fún Mósè pé, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé, ọjọ́ 15 oṣù keje yìí li àjọ àgọ́ ní ijọ́ méje sí Olúwa. Ní ọjọ́ kìíní li àpéjọ mímọ́, ẹ̀yin kò gbọdọ̀ ṣe iṣẹ́ agbára kan. Ijọ́ méje ni kí ẹ̀yin fi rú ẹbọ tí a fi iná ṣe sí Olúwa. Ní ijọ́ kẹjọ li àpéjọ mímọ́ fún yín, kí ẹ̀yin kí ó sì rú ẹbọ tí a fi iná ṣe sí Olúwa. Ọjọ́ àjọ ni, ẹ̀yin kò gbọdọ̀ ṣe iṣẹ́ agbára kan. Wọ̀nyí li àjọ Olúwa tí ẹ̀yin ó kéde láti jẹ́ àpéjọ mímọ́ láti rú ẹbọ tí a fi iná ṣe sí Olúwa, ẹbọ sísun àti ẹbọ ohun jíjẹ, ẹbọ àti ẹbọ ohun mímu, olúkúlùkù wọn ní ọjọ́ rẹ̀, pẹ̀lú ọjọ́ ìsinmi Olúwa àti pẹ̀lú ẹ̀bùn yín, àti pẹ̀lú gbogbo ẹ̀jẹ́ yín, àti pẹ̀lú gbogbo ẹbọ àtinúwá yín tí ẹ̀yin fi fún Olúwa. Pẹ̀lúpẹ̀lú ní ọjọ́ 15 oṣù keje náà, nígbà tí ẹ̀yin bá ṣe ìkórè èso ilẹ̀ tán, kí ẹ̀yin kí ó sì ṣe àjọ sí Olúwa ní ijọ́ méje. Ní ọjọ́ kìíní kí ìsinmi kí ó wà, àti ní ọjọ́ kẹjọ kí ìsinmi kí ó wà. Ní ọjọ́ kìíní kí ẹ̀yin kí ó sì mú èso igi dáradára ìmọ̀ ọ̀pẹ àti ẹ̀ka igi tí ó bò àti ti igi wílò odò, kí ẹ̀yin kí ó sì máa yọ̀ níwájú Olúwa Ọlọ́run yín ní ijọ́ méje. Kí ẹ̀yin kí ó sì máa pa á mọ́ lé àjọ fún Olúwa ní ijọ́ méje lé ọdún. Ìlànà ni títí láé ní ìran ìran yín, kí ẹ̀yin kí ó máa ṣe é ní oṣù keje. Kí ẹ̀yin kí ó máa gbé inú àgọ́ ní ijọ́ méje, gbogbo ìbílẹ̀ ní Ísírẹ́lì ni kí ó gbé inú àgọ́. Kí ìran ìran yín kí ó lè mọ̀ pé èmi li ó mú àwọn ọmọ Ísírẹ́lì gbé inú àgọ́ nígbà tí mo mú wọn láti ilẹ̀ Íjíbítì jáde wá. Èmi li Olúwa Ọlọ́run yín. Mósè sì sọ gbogbo àjọ Olúwa wọ̀nyí fún àwọn ọmọ Ísírẹ́lì. Lẹ́fítíkù orí 24. Ìtọ́jú àwọn fìtílà. Olúwa sì sọ fún Mósè pé, fi àṣẹ fún àwọn ọmọ Ísírẹ́lì pé kí wọn kí ó mú òróró dáradára ti ólífì gígùn fún ọ wá, fún ìmọ́lẹ̀ láti máa mú fìtílà jó nígbà gbogbo. Lẹ́yìn òde aṣọ ìkélé ẹ̀rí, nínú àgọ́ àjọ, ni kí Áárónì kí ó tọ́jú rẹ̀ láti àṣálẹ́ di òwúrọ̀ nígbà gbogbo níwájú Olúwa. Ìlànà ni títí láé ní ìran ìran yín. Kí ó sì tọ́jú fìtílà lórí ọ̀pá fìtílà mímọ́ nì nígbà gbogbo níwájú Olúwa. Àkàrà tí wọ́n fi rúbọ sí Ọlọ́run.
Kí ìwọ kí ó sì mú ìyẹ̀fun dáradára, kí o sì yan ìṣù àkàrà 12 láti inú rẹ̀, ìdámẹ́wàá méjì òsùwọ̀n ni kí ó wà nínú ìṣù àkàrà kan. Kí ìwọ kí ó sì tò wọ́n lí ẹsẹ̀ méjì, mẹ́fà lí ẹsẹ̀ kan, lórí tábìlì mímọ́ níwájú Olúwa. Kí ìwọ kí ó sì fi tùràrí dáradára sórí ẹsẹ̀ kọ̀ọ̀kan, kí ó lè wà lórí ìṣù àkàrà náà fún ìrántí, àní ẹbọ tí a fi iná ṣe sí Olúwa. Ní ọjọọjọ́ ìsinmi ni kí ẹ máa tún un tò níwájú Olúwa títí, gbígbà ni lọ́wọ́ àwọn ọmọ Israẹli nípa májẹ̀mú títí ayé. Kí ó sì máa jẹ́ ti Aaroni àti ti àwọn ọmọ rẹ̀, kí wọn kí ó sì máa jẹ ẹ́ ní ibi mímọ́ kan, nítorí pé mímọ́ jùlọ ni fún un nínú ẹbọ Olúwa tí a fi iná ṣe, ìlànà títí láé. Àpẹẹrẹ ìdájọ́ àti ìjẹníyà tí ó tọ́. Àti ọmọkùnrin obìnrin Israẹli kan tí bàbá rẹ̀ ṣe ará Ejibiti, ó jáde lọ nínú àwọn ọmọ Israẹli. Ọmọkùnrin obìnrin Israẹli yìí àti ọkùnrin Israẹli kan sì jà ní ibùdó. Èyí ọmọkùnrin obìnrin Israẹli yìí sọ̀rọ̀ búburú sí orúkọ nì, ó sì fi bú. Wọ́n sì mú un tọ̀ Mósè wá. Orúkọ ìyá rẹ̀ a máa jẹ́ Ṣelomiti, ọmọbìnrin Dibri ti ẹ̀yà Dani. Wọ́n sì há a mọ́ ilé ìdè títí a ó fi fi inú Olúwa hàn fún wọn. Olúwa sì sọ fún Mósè pé, Mú ẹni tí ó ṣe ìfibú nì wá sẹ́yìn ibùdó, kí gbogbo àwọn tí ó sì gbọ́ kí ó fi ọwọ́ wọn lé orí rẹ̀, kí gbogbo ìjọ ènìyàn kí ó lè sọ ọ́ lé òkúta. Kí ìwọ kí ó sì sọ fún àwọn ọmọ Israẹli pé, ẹnikẹ́ni tí ó bá fi Ọlọ́run rẹ̀ bú yóò ru ẹ̀ṣẹ̀ rẹ̀, àti ẹni tí ó sọ̀rọ̀ búburú sí orúkọ Olúwa nì, pípa ni kí a pa á. Gbogbo ìjọ ènìyàn ni kí ó sọ ọ́ lé òkúta pa nítòótọ́, àti àlejò àti ìbílẹ̀, nígbà tí ó bá sọ̀rọ̀ búburú sí orúkọ Olúwa, pípa li a ó pa á. Àti ẹni tí ó bá gba ẹ̀mí ènìyàn, pípa li a ó pa á. Ẹni tí ó bá sì lu ẹran kan pa, kí ó san án padà ẹ̀mí fún ẹ̀mí. Bí ẹnìkan bá sì ṣe àbùkù kan sí ara ẹnìkejì rẹ̀, bí ó ti ṣe, bẹ́ẹ̀ ni kí a ṣe sí i. Ẹ̀yà fún ẹ̀yà, ojú fún ojú, eyín fún eyín. Bí òun ti ṣe àbùkù sí ara ènìyàn, bẹ́ẹ̀ ni kí a ṣe sí i. Ẹni tí ó bá sì lu ẹran pa, kí ó san án padà. Ẹni tí ó bá sì lu ènìyàn pa, a ó pa á. Irú òfin kan ni ẹ̀yin ó ní, gẹ́gẹ́ bí fún àlejò, bẹ́ẹ̀ ni fún ìbílẹ̀, nítorí pé èmi li Olúwa Ọlọ́run yín. Mósè sì sọ fún àwọn ọmọ Israẹli pé kí wọn kí ó mú ẹni tí ó ṣe ìfibú nì jáde lọ sẹ́yìn ibùdó, kí wọn kí ó sì sọ ọ́ lé òkúta pa. Àwọn ọmọ Israẹli sì ṣe bí Olúwa ti fi Àṣẹ fún Mósè. Ìhìnrere ti Lúùkù orí 3, a kà láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 22. Ní ọdún 15 ìjọba Tìbéríù Késárì, nígbà tí Pọ́ńtíù Pílátù jẹ́ baálẹ̀ Jùdíà, tí Hẹ́rọ́dù sì jẹ́ tẹ́tírákì Gálílì, Fílípì arákùnrin rẹ̀ sì jẹ́ tẹ́tírákì Itúríà àti ti Trakonítì, Lísáníà sì jẹ́ tẹ́tírákì Ábílénì, tí Ánà òun Káífà ń ṣe olórí àwọn àlùfáà. Nígbà náà ni ọ̀rọ̀ Ọlọ́run tọ Jòhánù ọmọ Sakaraya wá ní ijù, ó sì wá sí gbogbo ilẹ̀ ìhà Jọ́dánì. Ó ń wàásù baptísímù ìrònúpìwàdà fún ìmúkúrò ẹ̀ṣẹ̀, bí a ti kọ ọ́ nínú ìwé ọ̀rọ̀ wòlíì Àìsáyà pé, Ohùn ẹni tí ń kígbe ní ijù, ẹ tún ọ̀nà Olúwa ṣe, ẹ mú ipa ọ̀nà rẹ̀ tọ́. Gbogbo ọ̀gbun li a ó kún, gbogbo òkè ńlá àti òkè kékeré li a ó tẹ́ bẹ̀rẹ̀. Wíwọ́ li a ó ṣe ní títọ́, àti ọ̀nà pálapàla li a ó sọ di kíkúnná. Gbogbo ènìyàn ni yóò sì rí ìgbàlà Ọlọ́run. Nígbà náà li ó wí fún ọ̀pọ̀ àwọn ènìyàn tí ó wá láti baptisi lọ́dọ̀ rẹ̀ pé, Ẹ̀yin ìran paramọ́lẹ̀, ta li ó kìlọ̀ fún yín láti sá kúrò nínú ìbínú tí ń bọ̀? Nítorí náà, kí ẹ̀yin kí ó so èso tí ó yẹ fún ìrònúpìwàdà, kí ẹ má sì ṣe bẹ̀rẹ̀ sí í wí nínú ara yín pé, àwa ní Ábúráhámù ní baba. Kí èmi kí ó wí fún yín, Ọlọ́run lè gbé ọmọ dìde fún Ábúráhámù nínú òkúta wọ̀nyí. Àti nísinsìnyí pẹ̀lú, a fi àáké lé gbòǹgbò igi náà. Gbogbo igi tí kò bá so èso rere, a ké e lulẹ̀, a sì wọ́ ọ jù sínú iná. Àwọn ènìyàn sì ń bi í pé, Kí ni kí àwa kí ó ṣe? Ó dáhùn, ó sì wí fún wọn pé, Ẹni tí ó bá lé ẹ̀wù méjì, kí ó fi ọ̀kan fún ẹni tí kò ní; ẹni tí ó bá sì ní oúnjẹ, kí ó ṣe bẹ́ẹ̀ pẹ̀lú. Àwọn agbowó òde sì tọ̀ ọ́ wá láti baptisi lọ́dọ̀ rẹ̀, wọ́n sì bi í pé, Olùkọ́ni, kí li àwa ó ha ṣe? Ó sì wí fún wọn pé, Ẹ má ṣe fi agbára gbà ju bí a ti rán yín lọ mọ́. Àwọn ọmọ ogun sì béèrè lọ́dọ̀ rẹ̀ pé, Àti àwa, kí li àwa ó ṣe? Ó sì wí fún wọn pé, Ẹ má ṣe hùwà ipá sí ẹnikẹ́ni, kí ẹ má sì ṣe rẹ́ ẹnikẹ́ni jẹ, kí owó oúnjẹ yín tó yín. Bí àwọn ènìyàn sì ti ń retí, tí gbogbo wọn sì ń rò nínú ara wọn nítorí Jòhánù, bí òun ni Kristi, bí òun kọ́. Jòhánù dáhùn, ó sì wí fún gbogbo wọn pé, Lóòótọ́ li èmi ń fi omi baptisi yín, ṣùgbọ́n ẹni tí ó lágbára jù mí lọ ń bọ̀. Okùn bàtà ẹsẹ̀ ẹni tí èmi kò tó í tú. Òun ni yóò fi Ẹ̀mí Mímọ́ àti iná baptisi yín.
Ẹni tí àtẹ rẹ̀ ń bẹ lí ọwọ́ rẹ̀, láti gbá ilẹ̀ ìpakà rẹ̀ mọ́ tótó, kí ó sì kó alikama rẹ̀ sínú àká, ṣùgbọ́n ìyàngbò ni yóò fi iná àjóòkú sun. Ohun pípọ̀ pẹ̀lú li ó sì wàásù fún àwọn ènìyàn ní ọ̀rọ̀ ìyànjú rẹ̀. Ṣùgbọ́n Herodu Tetrarki tí ó bá wí, nítorí Herodia aya Filipi arákùnrin rẹ̀, àti nítorí ohun búburú gbogbo tí Herodu ti ṣe. Ó fi èyí parí gbogbo rẹ̀, ní tí ó fi Jòhánù sínú túbú. Nígbà tí a sì baptisi àwọn ènìyàn gbogbo tán, ó sì ṣe, a baptisi Jésù pẹ̀lú. Bí ó ti ń gbàdúrà, ọ̀run ṣí sílẹ̀, Ẹ̀mí Mímọ́ sì sọ̀kalẹ̀ sí orí rẹ̀ lí àwọ̀ àdàbà. Ohùn kan sì ti ọ̀run wá tí ó wí pé, Ìwọ ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Ìwé Òwe orí kẹjọ. Yíyin ọgbọ́n. Ọgbọ́n kò ha ń kígbe bí? Òye kò ha gbé ohùn rẹ̀ sókè bí? Ó dúró lé orí ibi gíga wọn nì, lẹ́bàá ọ̀nà, níbi ipa ọ̀nà wọn nì. Ó ń ké lé ẹnu ọ̀nà àti ní ibodè ìlú, lí àtiwọ ojú ìlẹ̀kùn. Ẹ̀yin ènìyàn li èmi ń pè, ohùn mi sì ń kọ sí àwọn ọmọ ènìyàn. Ẹ̀yin òpè, ẹ mọ ọgbọ́n, àti ẹ̀yin aṣiwèrè, kí ẹ̀yin kí ó ṣe aláyà òye. Ẹ gbọ́, nítorí tí èmi ó sọ̀rọ̀ ohun tí ó dára, àti ṣíṣí ètè mi yóò sọ̀rọ̀ ohun títọ́. Nítorí tí ẹnu mi yóò sọ̀rọ̀ òtítọ́, ìwà búburú sì ni ìríra fún ètè mi. Nínú òdodo ni gbogbo ọ̀rọ̀ ẹnu mi, kò sí ẹ̀tàn kan tàbí àrékérekè nínú wọn. Gbangba ni gbogbo wọn jásí fún ẹni tí ó yé, ó sì tọ́ fún àwọn tí ó ń wá ìmọ̀ rí. Gba ẹ̀kọ́ mi, kì í sì ṣe fàdákà, sì gba ìmọ̀ ju wúrà àṣàyàn lọ. Nítorí tí ìmọ̀ ju iyùn lọ, ohun gbogbo tí a lè fẹ́ kò sí èyí tí a lè fi wé e. Èmi ọgbọ́n li ó ń bá ìmòye gbé, èmi ìmọ̀ sì rí ìmòye ìrònú. Ìbẹ̀rù Olúwa ni ìkórìíra ibi. Ìrera àti ìgbéraga, àti ọ̀nà ibi, àti ẹnu àrékérekè ni mo kórìíra. Tèmi ni ìmọ̀ àti ọgbọ́n tí ó yè, èmi lí òye, èmi lí agbára. Nípasẹ̀ mi li ọba ṣe àkóso, tí àwọn olórí sì ń lànà òtítọ́. Nípasẹ̀ mi li àwọn ìjòyè ń ṣolórí, àti àwọn olóòótọ́, àní gbogbo àwọn onídàájọ́ ayé. Mo fẹ́ àwọn tí ó fẹ́ mi, àwọn tí ó sì wá mi ní kùtùkùtù yóò rí mi. Ọrọ̀ àti ọlá ń bẹ lọ́wọ́ mi, àní Ọrọ̀ dáradára àti òdodo. Èrè mi ta wúrà yọ, nítòótọ́ ju wúrà dáradára lọ, àti ọrọ̀ mi ju fàdákà àṣàyàn lọ. Èmi ń rìn lí ọ̀nà òdodo, láàrín ipa ọ̀nà ìdájọ́, kí èmi kí ó lè mú àwọn tí ó fẹ́ mi jogún ohun ìní mi, èmi ó sì fi kún ìṣúra wọn. Olúwa pèsè mi ní ìpilẹ̀ṣẹ̀ ìwà rẹ̀, ṣáájú iṣẹ́ rẹ̀ àtijọ́. A ti yàn mí láti ayérayé, láti ìpilẹ̀ṣẹ̀ tàbí kí ayé kí ó tó wà. Nígbà tí ọ̀gbun kò sí, a ti bí mi. Nígbà tí kò sí orísun tí ó kún fún omi púpọ̀. Kí a tó fi ìdí àwọn òkè ńlá sọlẹ̀, ṣáájú àwọn òkè li a ti bí mi. Nígbà tí kò ì tí ì dá ayé, tàbí pẹ̀tẹ́lẹ̀, tàbí orí erùpẹ̀ ayé, nígbà tí ó ń ṣe ìpìlẹ̀ àwọn ọ̀run, èmi wà níbẹ̀. Nígbà tí ó fi òsùwọ̀n àyíká lé ojú ọ̀gbun, nígbà tí ó sọ àwọsánmọ̀ lọ́jọ̀ sókè, nígbà tí ó fi agbára fún orísun ibú. Nígbà tí ó fi àṣẹ rẹ̀ fún òkun kí omi rẹ̀ kí ó má ṣe kọjá ẹnu rẹ̀, àti òfin rẹ̀ fún ìpìlẹ̀ ayé. Nígbà náà èmi wà lọ́dọ̀ rẹ̀ bí oníṣẹ́, èmi sì jẹ́ dídùn inú rẹ̀ lójoojúmọ́, èmi ń yọ̀ nígbà gbogbo níwájú rẹ̀. Èmi ń yọ̀ ní ibi ìtẹ̀dó ayé rẹ̀, dídùn inú mi sì wà sípa àwọn ọmọ ènìyàn. Ǹjẹ́ nísinsìnyí ẹ fetí sí tèmi, ẹ̀yin ọmọ, nítorí pé ìbùkún ni fún àwọn tí ó tẹ̀lé ọ̀nà mi. Gbọ́ ẹ̀kọ́, kí ẹ̀yin kí ó sì gbọ́n, má sì ṣe jẹ́ kí ó lọ. Ìbùkún ni fún ẹni tí ó gbọ́ tèmi, tí ó ń ṣọ́ ẹnu ọ̀nà mi lójoojúmọ́, tí ó sì ń dúró ti òpó ẹnu ìlẹ̀kùn mi. Nítorí pé ẹni tí ó rí mi, ó rí ìyè, yóò sì rí ojúrere Olúwa. Ṣùgbọ́n ẹni tí ó ṣẹ̀ mí, ó ṣe ọkàn ara rẹ̀ níkà. Gbogbo àwọn tí ó kórìíra mi, wọ́n ń fẹ́ ikú. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Olúwa.